Good evening, everyone. Ẹ káalẹ́ gbogbo ilé. Koiki Media, bringing the world closer to your doorsteps. A wà níbi ọdún Ifá ní ìlú Atan, Atan Ọ̀tà, níbi tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, ṣe mọ̀ pé níléeṣẹ́ tiwa kì í mú òmùlòmù fún yín bó bá ṣe ń lọ. Nípa ìṣẹ̀ṣe, wọ́n ní ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe á gbé gbogbo wa o. Ẹ wo àwọn èèyàn náà ti gbé ifá wọn wáyìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ọlọ́lá ọlọ́rọ̀ ló wà níbí. Ẹ wo àwọn ènìyàn, àwọn babaláwo wa náà wà lórí ìjókòó yìí. Kò sí olòṣì láàrin wọn. Léyìí tó ń túmọ̀ sí pé Ọlọ́run kẹ́ àwa ọmọ Yorùbá, ṣùgbọ́n kí àwa ọmọ Yorùbá náà kí a ṣe dáadáa fúnra wa láti lè fi ọwọ́ sowọ́pọ̀, ilẹ̀ Yorùbá kó lè gbè wá. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ máa bá wa ká lọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayẹyẹ báyìí ni láti máa wẹ̀ Ifá, so wẹ̀jẹ̀wẹ̀mu sì ń lọ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo ti wà lórí ìjókòó, àwọn bàbá bàbá wa ti wà lórí ìjókòó, àwọn ìyá wa ti wà lórí ìjókòó. Koiki Media, bringing the world closer to your doorsteps. Bàbá ọlọ́dún èní lẹ̀ ń wò lójú amóhùnmáwòrán wa yìí.
Ó ifá àkókò asọ̀rọ̀dayọ̀ àtọ́jú òsì Bọ́lá ẹ̀ka. Ifá àgbólókun asọ̀rọ̀dayọ̀. Ó yan àjò ẹni tó náwó sí ẹ lọ. Irọ́ o. Ògùdá kẹ̀kẹ́ ọ̀gá mi ìbẹ́ o. Ọ̀bàrà wò fún olóhùn ìyá mi. Eriwo ẹ̀yà. Eriwo yà.
Eriwo ya ẹjọ ẹ tó bá nípa nígbà ẹjọ afẹ́ kó súnmọ́ wa nígbà yẹn.
Gbogbo ẹni bá nípa.
Gbogbo àwọn tó nípa nígbà yẹn. Ẹ dákun ẹjọ abẹ́rẹ́ mi wà lè bẹ̀yìn. Ẹ tó bá nípa nígbà yẹn jẹ́ kó súnmọ́ wa ẹjọ.
Lọ́sì.
Jamal.
Ẹ̀lú ẹ̀.
Àsìkò àti bọ Ifá ti tó, wọ́n ti fẹ́ bọ Ifá ọdún.
Omi ẹbomi wa. Ẹ wá àwọn eriwo ya o. Kátó tó yẹ.
Balẹ̀ wọ bẹ̀rẹ̀. Gbé àwọn padà síwájú ẹ̀. Òbí tí wọ́n lọ́dún dáadáa nígbà tí wọ́n bá. Wọ́n gbọ́ òbí tó dáadáa nígbà. Àwọn padà náà lọ́mọ ẹ̀. Báwo padà síwájú ẹ̀ kó ojú ìlú àti bọ̀fá. Ẹ̀wù dà ẹ̀bọ́ lọ fẹ̀ wẹ̀ sí ẹlọ́mẹ́wù lọ́mẹ́wù.
Irọ́ ni o, ẹ kì í bọ́ báyìí.
Ẹlọ́mẹ́wù ẹ̀kọ́ lọ́mẹ́wù kò wẹ̀wù. Ẹ̀yọ́ máa bọ́ bá dé ọmọ ta. Àti ìfẹ́ mi ìfẹ́ mi.
Kó bí sí kan kó sí.
Gbogbo ẹni bá nípa.
Ẹni tó bá ní bá ń bí ẹ dákun ẹ jọ̀ọ́.
Obì ẹ̀dà ta ló kóbì fún nísìn. Ẹ máa gbọ́ ẹ dúró tí bá ti lè gbé fárọ̀.
Àjíkàwọ́ fádà. Ẹ mọ wa ń bì.
Mi gbọ́. Ní wọn ti bùgà sí mi, eléyìí kan máa fi pa bí wọn máa mú gà sí wa ni. Obì yóò ti tó kankan o, kò tó kankan o, kò tó kankan o.
Bí obì ẹnì kọ̀ọ̀kan wà lọ́wọ́, bí obì ẹnì kọ̀ọ̀kan wà lọ́wọ́.
Obì kóbì wà.
Ẹ̀wọ̀ ẹ̀mọ̀.
Àti gbé tripod ńlá onídùúró yẹn wá, màá kàn stand ẹ̀ máa yọ̀ǹda ẹ̀ sílẹ̀.
Ẹ kọ́kọ́ bọ̀ fún alẹ́ yẹn lọ. Tó bá ní fún báyìí, tó máa gbé fún ẹ̀kọ́ máa bọ̀.
Ọmọ yìí.
Eriwo yà! Eriwo yà! Mo ní bẹ́ẹ̀ ni o, eriwo yà, eriwo yà, àwòjẹ ẹgbẹ́. Àyàgbá àyàtọ̀ dámú wọn níjẹ̀bú múdé. Ẹ̀rídé eriwo yà ló gbé àsinmi. Adá o, ó mórí àmúrògbò ọ̀dọ̀ òkè ẹ̀dúró sóhun. Àmọ̀ṣá adé lọ́fẹ̀ẹ́ gbégbá ọyìn. Elédùmarè bẹ́ o. Akọ́dà ayé bẹ́ báyìí o. Ọlọ́dún ṣọdún. Olówó ìṣòro. Oṣù kẹ́ ó má kẹ́ ó kọ ìfákàmọ́rù báyìí. Ó wá aṣọdún tiẹ̀ báyìí kí lè kó dé fún omi. Omi tí wọ́n ní kò mọ́ dà. Kò dé fún báyìí o. Ajíká ó. Ó lákòóso oríire o. Ó ní bá ti ṣe o. Wẹ́nà ìgbà báyìí. Kó dákúdábọ̀ kó lè nínú. Omi àtọ́tí.
Wọ́n lọ bí kọ́ọ̀pù lọ́wọ́ mi náà.
Omi ọtí.
Ọtí. Kúnlẹ̀ kan máa pa mi bá lọ fi gbogbo ọjọ́ ẹ̀ láwọn tó kù lọ́wọ́.
Bọ́bá tẹ̀ ọ́ báyìí. Kó o dájú dábọ̀ báyìí o. Ṣé ìgbà ìmáa tí wọ́n bomi fún òye tó máa lò? O lè bí nínú kọ́ọ̀pù. Lọ wá kọ́ọ̀pù. Kó o dágun dábọ̀ kó fi èdè ní báyìí o. Ọlọ́dún ṣọdún, olódún ìjọsìn. Oṣù kẹ́ ó bá tẹ̀ ó kan àdìgbàwò fa. Ó wá ṣọdún báyìí o. Ọdún àná ni kò ṣe báyìí o. Kó má ṣọdún nǹkan báyìí o. Kí ló gbogbo tí ó fún o? Káàbò kó bá fún báyìí. Kó o dágun dábọ̀ kó fi èdè nú. Ẹ̀là kó fi èdè pè. Ẹ̀là kó fi èdè pẹ̀lú ara. Omi tòkétòké. Abẹ́rùà. Adábẹ́ja. Ó ń bọ́kọ̀ bá kọ̀. Ikú wọn ní yàrá alákọ̀ọ́rùn ní.
Èrò ọ̀nà ní yàrá kan mọ́ mi èrò ọ̀nà.
Ẹja bá kàn akọni tó jẹ́ akọni tó kọ́ kó dé báyìí. Ó dára gbogbo lónìí. Omi sọ kúlú, omi gbọ́dọ̀ méjì, ọ̀nà sọ kúlú, ọ̀nà gbó méjì, àtomi àtọ̀nà. Ọbẹ̀ àtúmọ̀ ìmọ̀ yín, dáàbò yìí kìkì, níjọ ta omi, oyíkì ọ̀tá omi.
Ọlọ́lẹ̀ ní ìjọ, mo máa wọ̀ yìí kí n rẹ̀
Ọ̀rọ̀ àmà kò sí báyìí. Ṣé kó tó fún ọ? Ọ̀pọ̀ ọ̀tọ̀ àmúdábò mi. Ó lọ wà yó. Ọ̀rọ̀ tó mi bàlá lọ jábọ̀ bàbà lọ.
Ìyá mi ìyá mi gbà.
Ají. Ọtí wọn lórí báyìí, kí wọn má tẹ̀, kí wọn má tì, Ó tọ́ pẹ̀lú babaláwo agbélé tí wọ́n bá gbé o. Mo sì dẹ̀ wò wá lùkò dábàlùkò ọ̀sẹ̀ pẹ̀sẹ̀pẹ̀ díẹ̀ ló kù dábẹ́ gàdẹ̀kẹ̀ tí ń sọmọ ní nẹ̀ẹ́nẹ̀ẹ́nẹ́ olúoro ọ̀ṣọ̀ṣọ̀gà ọ̀ṣọ̀ṣọ̀gà lé àkọ́ lé akúfowó ọwọ́ òtún àlà lè mú ìgẹ̀tẹ̀ lálẹ́ rà dábàá nìṣọ̀ ó máa mọ̀ sí kọ́ àmúlówó ọtí ọ̀rọ̀ aláwọ̀ mú.
Bàbá tán sílẹ̀ àdó.
Dábàá tọ́ sílẹ̀ àdòkun dábàá tọ̀ dàgbà ọ̀dọ̀sà ọ̀sàrẹ́ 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 àti méjì.
Maliki
Àgbẹ̀là gbọ́sì àwo adéwò gbọ́sì ọkọ̀ agbọ́sì àwo. Awo àwùjẹ òun là ń gbà mo lè wù yẹn
Gbà pẹ̀lú.
Arógun èlé
Ló máa ní wọ́n lára Wáyé dọ̀la.
Ó máa ní wọn lára wọn. Ayé ọ̀rọ̀ nìkan tó máa jẹ́ ìgbà gbọ́dọ̀ káta sílẹ̀ káta sílẹ̀ máa ó ló wẹ̀ ó lù wẹ́ gbóúnjẹ ti rìn níbẹ̀ kábíyàrá gbé alápá ìlú ogún ní ilé àpá o ẹwà lórí ẹwà ò lẹ̀kẹ̀ ayé ọ̀rọ̀ nìkan tó máa gbọ́dọ̀
Inú kọ̀ǹgbá.
Kó o dákun dábọ̀ kò fi
Ọdẹ ní tafa owó.
Kò fi òde Ọdẹ ní bàbá oró.
Ọdẹ ní tafa owó. Àwọn ní tafa oògùn.
Àrọ̀ ní tàbà oògùn.
Ọ̀rúnmìlà ní tafa ọtí.
Ọ̀rúnmìlà ní tàbà ọtí.
Bọ́dẹ bá tafa owó.
Bọ́dẹ bá tàbà oró.
A máa fi pẹran.
A máa fi pẹran.
Báwọn ní bá tafa oògùn.
Bá tàbà oògùn.
Agbọ̀dọ̀ ènìyàn lóhùn. Bọ́mìlà bá tafa ọtí. Olówó ilé àná ìbọ̀fà sọ́gbèsè. Ẹ̀sọ́ bá máa jẹ́ kó. Ajábálùkú lọ́kà. Ó sọ orílẹ̀ gbà. Ó lọ bí ìdí lọ́mọ. Orí ìdí mọ́ fi sọmọ.
Kí ọmọ kùbà inú kó mọ́nú kẹ́yìn kò mẹ́yìn. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan níbi wọ́n ti bá sì gbó bí wọ́n bú ọ̀rọ̀ nílà. Ìbá mẹ́jọ kúrò ọ̀run gbọ́nú kálẹ̀ ẹ̀bọ́n ní kó ṣe kó má pa wọn. Kálukú má ṣe báyìí kí wọ́n má mọ̀ sí.
Ká ta sílẹ̀ ká tó ta sẹ́nu.
Ká ta sílẹ̀ ká
Ká ta sílẹ̀ ká tó ta sẹ́nu.
Àríbá bẹ̀rẹ̀.
Àròmùdà.
Àròmùdà.
Àjùbà bẹ̀rẹ̀. Àròmùkọ́.
Àròmùkọ́.
Ọ̀ṣọ̀ṣẹ̀gà.
Àwọn olóma.
Olóró.
Ilé aké. Ilé àkúgbówó. Àwọn gbogbo.
Olúwo ọ̀jọ̀jọ̀jọ̀ àbí àpárẹ̀gbà Ká ta sílẹ̀ ká tó ta sẹ́nu.
Ká ta sílẹ̀ ká tó ta sẹ́nu. Tilẹ̀ kó má pọ̀ jù Ẹnu káyẹ́ kó yé yé.
Títẹ̀ bá pọ́ tẹ́ńdọ́. Ẹnu káyẹ́ kó yé.
Adáfúnkú mọ́dù.
Adáfúnkú mọ́dù.
Ọmọ lọ́tí àpẹ.
Ọmọ ikú má pa kú mọ́dù ká máa rọ́ọ̀tì mu ẹni tí a lọ ká ló má ṣe ikú ò ní pa yín.
Kú mọ́dù ká
Àwọn oníṣẹ́ yín o. Ẹ̀rọ ní gbàbọ̀dé.
Báyìí báyìí yí mi ojú rẹ̀ síta. Ẹ èyí sókè, èyí sókè, sókè.
Basket bóyá ẹgbẹ́ kìíní méjì ẹ lọ fọ wa. Ẹ má
Ẹ lọ sọ́lẹ̀.
Ilẹ̀ mo pè é, akísà lè mo pè é, òmìnira lè mo pè é, ẹ lè kọjú fún àlọ, ẹ má gbà ẹ jó ẹ kúlẹ̀. Kúlẹ̀ ṣé ìgbà mo pè é, ẹ ayélujára lè mo pè é, ọ̀rọ̀ lè mo pè é, ètò ọ̀pọ̀ mo pè é, ọ̀rọ̀ mo pè é, ẹ̀là mo pè é, ọ̀rọ̀ mo pè é, yóò pè é, mo pè é, mo pè é, ọtí omi tútù ẹgbẹ́ ẹ tó wá fún mi báyìí ká kó jẹ̀wọ̀n kí ọ̀ máa mọ̀ òṣì kí ọ̀ máa mọ̀ ọ̀ṣẹ̀ báyìí kó o dákun dábọ̀ kó fi dénú ẹ̀là kó o fi èdè kùn ẹ̀là kó o fi èdè pẹ̀lú ara kí jókòó tí tó mú wọn dákun bá wọn báyìí ẹ̀là kó o rọ̀ wá ẹ̀là kó o rọ̀ báyìí kó o fi èdè tó mú wọn dákun bá wọn báyìí. Ọmọ ọwọ́ mi ẹwà, ọmọ ẹsẹ̀ mi ẹwà, atapa eléṣin kọkàndínlógún dábùjì láìrè tó máa ké gbàmígbàmí tó máa súré wọlé pẹ̀pẹ̀ títí láàrèrè ibà gbà mí o, títí láàrèrè, títí láàrèrè ibà gbà mí o, títí láàrèrè. Mo ní ẹ̀kú lọ́wọ́ mo wá ilẹ̀ ẹ̀dú o, títí láàrèrè ibà gbà mí o, mo ní láàrèrè ibà gbà mí o, títí láàrèrè, títí láàrèrè ibà gbà mí o, títí láàrèrè. Mo mẹ́kọ̀ọ́ lọ́wọ́ mo wá ilẹ̀ ẹ̀dú o, títí láàrèrè.
Ifá pẹ̀lẹ́ arógun Àwíṣí.
Ifá pẹ̀lẹ́ àrókùn àwíṣí.
Ọ̀rúnmìlà pẹ̀lẹ́ àràdòmí àwíṣẹ.
Ọ̀rúnmìlà pẹ̀lẹ́ àròdòmí àwíṣẹ.
Ifá gbè mí.
Ifá gbè mí.
Ifá gbà mí.
Ifá gbà mí.
Ifá tètè dá mi lóhùn nígbà tèmi. Ifá ló tagbe tó dẹni aró. Odù ló tálùkò tó dẹni oṣù. Lékeléke ní ló ṣe lékè ní ṣàwọ wẹ́wẹ́wẹ́. Tó dẹni ọba tó dẹni tó bá ránṣẹ́ pé. Ifá kì í di òkun. A kì í di ọ̀sà. A kì í di ọmọ onígèlègèlè. Ifá máa ẹ̀kọ́ máa rí di akápò. Nítorí tí lékeleke bá wọ̀lú. Tọmọdé tàgbà. Wọ́n ké má gbàmàgbà wá gbà. Ifá ní tọmọdé tàgbà. Wọ́n máa ké má gbàgbà wá bá kápò rẹ o. Towó towó ọwọ́ wọn bá yẹ.
Igbó làwọn gbà igbó.
Gbàmí gbó làwọn gbàmí gbó.
Ifá tó bá di gágá. Ìjọ tó bá lè kókó kókó gbà wọ́n lẹ̀. Wọ́n bá dé ní tó tutù. Wàá sọ rẹ́wọ̀n tí wọ́n yẹ. Ikú òdìpó lóbi. Ọ̀pọ̀ ṣẹ́jú. Ọ̀pọ̀ jọ̀gọ̀jọ̀.
Káyí fún mi kásẹ̀
Kàkà fún mi o, kàkà fún ẹ. Tó bá kàkà gbé mi. Ajẹ́kọ̀ọ́ níta. Abẹ́jẹ́ ẹ̀dọ́ ní kàkà ìdúró. Ìdúró mi kàn ká nípa.
Àgbọ̀n gbà lórí ẹni yóò yẹ.
Lórí ẹni ò jẹ.
Èrò tìtìtìtì lẹ́yìn ó lè.
Lẹ́yìn ó lè.
Ìtàkùn téńtéńté má dá lọ. Òun tẹ ni wọ́n jọ ń lọ. Jíjí tí mo jí, mo bá alágbẹ̀dẹ òkè jóun. Wọ́n pẹ̀wú dẹ, wọ́n pẹ̀wú òjè, wọ́n sọ ẹkùn ṣéwèrè. Bó fi náà wá kó o ṣeun. Bó fi náà wá kó o ṣeun. Ṣeun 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 bẹ lọ́la fẹ́ pẹ̀lẹ́ kejì òun. Ìlú ńlá làwo ìlú ńlá. Ìlú kan láwo ìlú kan. Ìlú kan níyàwó ìlú kan gbé. Kẹ́kẹ́kẹ́ ló má máa ṣàgbé òwú pa. Ọ̀nà wọn kò yáhùn. Ìyá láti yá oníyàwó ìlú kan gbé. Ó kọ̀kọ̀ kọ́mọdé bẹ̀bẹ̀ àná. Èmi ò ní ṣe mọ́ láéláéláé. Yáfọ̀ Ọ̀rúnmìlà. Ifá lọ bẹ̀bẹ̀ kan àbẹ̀kọ̀. Nítorí àpàkà ọmọ rẹ ní. Abẹ́jẹ́bẹ̀ ní pípé tú. Lábẹ́ kò ṣe àgbẹ̀bẹ̀. Ebúrẹ́ òde o. Ifá bá wà wòre àpà àgbẹ̀bẹ̀. Ó yá kó bá rọ.
Ó gbèsè ó gbèsè.
Ìjìkújì àwo ń telú. Ìsùnkùsùn àwọ̀ sùlé. Kẹ́ni kó bọ̀pẹ̀ kẹ́ni kó gbó. Kẹ́ni kó bọ̀pẹ̀ kẹ́ni kó tọ́.
Kẹ́ni kó bọ̀pẹ̀ kẹ́ni kó tọ́.
Kẹ́ni kó bọ̀pẹ̀.
Kẹ́ni kó bọ̀pẹ̀.
Kẹ́ni kó bọ̀ṣìn.
Kẹ́ni kó bọ̀ṣìn.
Kẹ́ni kó bọ̀rà. Kọ́mẹ́ni ba lè fọ́ gbọgbọ rẹ́ ní sí. Kọ́mẹ́ni ba lè fọ́ gbọgbọ lé ní sí. Àwọn ọlọ́yẹ bá fẹ́ tà. Wọ́n lọ sùn lé ọlọ́fin. Wọ́n ní kọ́ lọ pọ̀ wọn asín. Wọ́n ní kọ́ lọ pọ̀ wọn asín.
Wọ́n ní kọ́ lọ pọ̀ wọn asín.
Ní jí ní fẹ́nu sùpé wá.
Ní fẹ́nu sùpé wá.
Wọ́n wá lọ́ bá ń jẹta lójú oorun.
Wọ́n ní kó bá ń jẹta lójú oorun.
Wọ́n jẹta jẹta ẹ̀ta òjì.
Wọ́n jẹta jẹta ẹ̀ta òjì.
Wọ́n ní kọ́ lọ pọ̀ wọn àgùntàn.
Wọ́n ní kọ́ lọ pọ̀ wọn àgùntàn.
Ní jí ní wò wọ́n bọ̀rọ̀bọ̀rọ̀ ni wá. Wọ́n bá ń jẹta lójú oorun. Wọ́n jẹta jẹta ẹ̀ta òjì. Wọ́n ní kọ́ lọ pọ̀ wọn ajá. Ní gbó. Ní polówó oore wá. Wọ́n bá ń jẹta lójú oorun. Wọ́n jẹta jẹta ẹ̀ta òjì. Wọ́n ní bọ́lá láwo tún kù sí. Wọ́n náà kò sọ́dọ̀ èṣù ọ̀dàrà. Ọkùnrin parí gbogbo parí gbogbo. Èṣù ọ̀dàrà débẹ̀. Èṣù ọ̀dàrà ní ẹ̀ta jímọ̀rẹ́ sẹ́lú. Ẹ̀ta jímọ̀ra láwẹ̀. Ẹ̀ta jí. Ẹ̀ta jí ẹ̀ta jí sójú náà wò. Ifá máa sójú náà wà rákò rẹ̀. Nítorí ojú rẹ̀ là sí wowó. Ojú rere là sí wà tẹ́lẹ̀kẹ̀. Ojú rere ló fi ọ̀gbọ̀nà sí wọ́pọ̀ ẹ̀ lóru. Wàá lẹ tà á sùn. Wàá lẹ tà á jí. Ká pé tí ojú ire. Inú ọkọ̀ dùn kẹ́nu gbogbo.
Tí mo bá tún wí àdàbí àbá. Bí mo wí àdàbí àṣẹ.
Mi ò wí àdàbí àṣẹ.
Àdàbí olúkọ̀sọ̀lẹ̀ kọ́ ló kọ́ka. Àdàbí olúkọ̀sọ̀lẹ̀ kọ́ ló béèrè. Àdàbí olúkọ̀sọ̀lẹ̀ kọ́ ló bí dùn tèrè. Bàbá ọ̀ká ti kú. Ọ̀ká ti jogún oró. Jèrè kù. Èrè jogún ọ̀hún. Ìkànnànà. Awo èkó. Ó ṣe fáfẹ́kò. Ọmọ ayé kò ní pọ̀ṣù. Ọmọ ayé kò ní bàbá. Ọmọ òun bá tẹnu bọ́lẹ̀. Òun a máa wí tán. Òun apolúkọ̀sọ̀lẹ̀. Bàbá òkun. Afúnlá. Ilásogún. Afúnwokò. Ìrókò sọgbọ̀n. Afúníyàyà. Ọ́fíìsà dọ́ta. Àgbàdo ẹ̀lì. Ilé ìsọmọ. Ìbùdó fẹ́. Ọ̀pọ̀lọ́ orílẹ̀ èdè
Bàbá gbọ́bú, bàbá gbọ́bú.
Bàbá gbọ́bú, bàbá gbọ́bú.
Bàbá gbá bàtà, bàbá gbá bàtà. Èmi ò lè gbọ́bú kí n gbá bàtà. Gbogbo ara ní romi jọjọjọ. Wá fún òmìnira. Ìfàlọ́wọ́ ṣòwòdò ní gbígbọ́n. Wọ́n ló kàn lẹ̀ ẹ̀bọ ni kò ṣe. Aládèwé ẹja ń bá kọ̀. Lórí ẹja ń bá kọ̀.
Ọlọ́gbọ́n ò tẹ̀ra nífà.
Ọlọ́gbọ́n ò tẹ̀ra nífà.
Ọ̀rọ̀ òfin náà jóyè.
Ọlọ́mọ
Ọbẹ̀ tó mọ ògbékù ara rẹ̀.
Ọbẹ̀ tó mọ ògbékù Dábàgùtàn.
Dábàgùtàn. Ó lọ joyè aláwo.
Ó lọ joyè aláwo.
Ìbátàkùn wá o kí o wá gúre o.
Ee aláwo ọmọ eégún takùn ó gúre ayé yóò wá gúre o. Aláwo
Wá gúre.
Ìgbà nígbà o.
Ilẹ̀ wí ọ̀pẹ̀ àgbà. Agbára màlúgbà
Ọ̀gbọ́n nígbà ìgbà nígbà o.
Ẹwúrẹ́ bẹ̀, ẹwúrẹ́ bẹ̀. Irọ́ ẹ má wọrí. Nípa yẹn sọ ká yẹn ṣe ẹ kó gbòmí yẹn ẹ gbọ̀ngbọ̀n lórí kẹ pápá.
Gbogbo ń jà. Aparapọ̀ lọ́wọ́ kan.
Yóò jù bí báyìí bẹ́ẹ̀ wá ṣe bọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín. Ó ti yẹ mí o. Mo tí kì í kí mi o. Wòlíì ẹ kó gbẹ, ẹ kó gbẹ. Ẹ kó gbẹ pápá. A sì máa fi sórí.
Wọ́n ní ká parapọ̀.
Ẹ kẹ́ pápá ẹ farabalẹ̀. Ẹ kò yà. Kókó bí yẹn ẹ kó ẹ gbogbo lórí kẹ pápá pọ̀. Nígbà púpọ̀ sí ìlànà àṣọ kọ́kọ́ pọ̀.
Ó ń gbé o, ire o, ire wọlé o. Ire alátẹ̀gbá ire wọlé o. Ire olówó ire wọlé o.
Ẹ ká kojú omi fa olúwo.
Ire o, ire wọlé o.
Jamal, Jamal,
Ilé wí dèdè.
Oya kúnlẹ̀, kúnlẹ̀. Oya, di fáyẹn mú kó máa ṣàdúrà.
Ilé rí.
Malik wá.
Ó gbé fẹ́nu rẹ̀ wúre, kọlọ́bọ̀ fẹ́nu rẹ̀ wúre. Fẹ́nu rẹ̀ wúre, kọlọ́bọ̀ fẹ́nu rẹ̀ wúre.
Gbogbo yín ẹ mú pápá lẹ́ẹ̀kan.
Ẹni sùúrù ẹ̀gbọ́n.
Ẹ máa bá agbára máa dá.
Máa bó lẹ́gbẹ̀ẹ́ mi.
Bọ́dọ̀ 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 ọ̀gá. Ẹ wo gbogbo ẹ tó bá ní bàbá ẹ mú owó lẹ̀, owó owó. Gbogbo tó kù sórí ifá. Sórí ifá.
Ẹ máa pa akọni sẹ́ ẹ̀.
Ẹ mú abẹ́ a máa da ifá òkè, a máa fi òkè sí.
Orí fáwọn ni
Sórí ifá a máa da apọ̀, a máa ṣe papọ̀.
Orí fáwọn ni kò sí. Àyè kò sí
Ọdún kọ́ kí mọ́
Wà lọ́wọ́ ẹ̀ mọ́ kí wà lọ́wọ́ ẹ̀ mọ́.
Orí fáwọn ni kò sí.
Máa fi sórí ifá lẹ̀ tó
Ọ̀nà fẹ́ pa papọ̀.
Wọ́n ní kẹ́ parí papọ̀.
Bàbá mi bọ̀.
Awo ọ̀gbẹ́lá.
Kó o dágun dábọ̀ kò sí dénú kò sí ògbára gbin aró gàdá gbin aró wíwá fún ọ̀rùn nílà ìwà lọ bó wà lọ́wọ́ àwọn bá kún ọ̀lẹ́ àkúmọ̀ gbin aró
A máa pè fún
oró gbogbo oṣù sáfún oṣù ọmọ oṣù ló gúnúgún ẹ̀kú léwe.
Òkè obìnrin wọn ti pè fún. Ẹ̀là bọ́wẹ́ làbọ̀ yìí o. Ayíkáwó. Ẹ̀fọ́ yìí kọ́lẹ̀ bá mi o.
Kó o dágun dábọ̀ kò fi edé nú. Òbí dámú kó bí ìdè bá pa. Kó o dágun dábọ̀ kò fi edé nú. Kò fi èdè kù. Kò fi edé ògbára. Bíjó kó bíjó fún ọ. Káàkó bá bẹ̀rẹ̀. Ará kúlú ẹni fọ̀tọ̀ lórí ọ̀tá. Òjò rẹ̀ gbígbà rúmọ̀lẹ̀ wá.
Ó gbé sani ẹ̀, ó gbé sani ń bá mi o.
Ẹ̀yin lọmọ lọ́ba kan bábá ti rí bá tí ó bá rówó kùn òkun a máa rówó dẹ̀wó dẹ. Aráalé ò gbọ́dọ̀ jó, ìrọ̀nà wọn ò gbọ́dọ̀ kọ̀. Ìgbà tí ifá gbé wúsà méjì, òun lẹni ewúrẹ́ ni wàá fẹ́ jẹ lábẹ́sẹ̀ kan ṣògbè tí ó sàfúkú, tí ó yà fáhùn, tí ó wọ́n ìrọ̀rùn tán ìbásùn. Mo sáfúkú èyí yà fáhùn, mo wọlé tán ìwọ̀n ìbásùn, mo wọlé tán ìbá kó rọ̀ wá. Àmìlà kó rọ̀ wá.
Ìbá tó bá lóko kó dé.
Ìbá tó bá lóko kó dé. Ìbá tó bá lóko kó dé. Kó wá dá sí eré. Kó Kó wá gbọ́ wọn kápẹ́.
Kó wá gbọ́ wọn kápẹ́.
Ó dọ̀dọ̀ ọdún yìí. Ó tún ṣètò àánú báyìí. Ó gbèsà kó rọ̀ wá. Ó rò wọ́n. Ó rìn wọ́n. Bó ń jẹ́ ti rìn. Ìdẹ̀ ẹ̀rọ. Àbùjàlù. Ó rọlé alápà. Alápà ló kùtù òwúrọ̀. Ó rọlé aláyé. Ẹ wá rò dẹ wá kò lẹ̀. Kó dáadáa ó yà babaláwo.
Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ àwo sálù ayé.
Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ àwo sálù ayé.
Lẹ́gẹ́lẹ́gẹ́ àwo òde ọ̀run.
Àwo òde ọ̀run.
Gbọ̀nà tí wọ́n síwájú.
Gbogbo ọ̀nà tí wọ́n síwájú.
Tí wọ́n sẹ́yìn.
Tí wọ́n sẹ́yìn.
Pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Adé afúkù.
Adé afúkù.
Òkúta gbò. Ọjọ́ sọ̀rọ̀ ògbénu. Ọjọ́ sọ̀rọ̀ òṣèlú. Àgbòkìnìṣà. Ìyẹn gbé òwe kọ́lọ́run pa.
Agbófinró
Ìkọ́ni wọlé ní kọ́mọ sí.
Egun wọlé ní kọ́mọ sí.
Ìkọ́ni wọlé ní kọ́mọ sí.
Egun wọlé ní kọ́mọ sí.
Ògòǹgò. Ògòǹgò. Tí bọ́mọ tí mọ́lẹ̀ sáàtàn. Ògùn bá bọ́mọlẹ̀ sẹ́ sáàtàn. Ọmọ aráyé. Fún àwọn kújọ́ wọn jẹ. Adáfẹ́sẹ̀ kó sóṣò gbè. Ó máa gbọ́ wọn tẹ̀ sáfúkú. Ó máa gbọ́ wọn tẹ̀ sáfúkú.
Wọ́n tẹ̀ sákúkú. Ikú wá mi wá o.
Ikú wá mi wá o.
Kò bá mi nílé. Kí mi mò ń gbọ́ lọ́wọ́. Àrùn wá mi wálé. Kò bá mi nílé. Kí mi mò ń gbọ́ lọ́wọ́. Àjogún payé. Ó ti wá mi wálé o. Kò bá mi nílé. Kí mi mò ń gbọ́ lọ́wọ́.
Ó gbé fún àlágòkè àjà.
Àbísà àjàjà.
Jáfa gbàdó lójó. Ó máa kó ọmọ ẹ̀ sájà nítorí ikú. Ikú tó wọlé àwo kò báwo. Ẹ máa kó ẹ máa kó àrùn ìdàrú. Àrùn ìdàrú ẹ máa rìn lọ́dọ̀.
Ẹni bá máa kọ́ ní nípa kó fi sùúrù kọ́ ni. Kó bá lè yé ni yékéyéké. Ẹ tó bá máa kọ́ fá. Tó bá fi sùúrù gbọ́. Kó bá lè yé yékéyéké. Láfọ̀n mílà. Ọlọ́run tó lóore nípa. Ọlọ́run tẹ̀ka kọ́yìn. Ogúnlùgún ẹ̀yà ayé. Àkàlà ọ̀run ó ṣe. Wọ́sùwọ́sùn ẹ̀yà ìlú àjàká. Ọlọ́pàá alẹ́ ẹ̀bọ́n ní kó ṣe. Kí ni ìbò máa fọ̀tá ṣe? Kí ni ìbò máa fọ̀tá ṣe? Bí ìbà ogójì. Ní ìbá fi kó yẹ̀ ó gbèsà. Dáfà àárọ̀. Ó ń bọ́ ọkọ̀ falẹ̀. Àárọ̀ mi rèé o. Ẹ̀là falẹ̀ mi bá sùn ọ̀bá dúpẹ́. Falẹ̀ ló sùn ọ̀bá yìí.
Ó gbèsà ó gbèsú. Ó gbèsà ó gbèsú. Ó gbèsà ó gbèsú. Adáfún pèrègún òṣùṣù. Kó máa ráyé. Kó máa ráyé. Kó máa rò láròpin. Pèrègún má ṣe sí ọdún o. Tó bá dà mọ́dún kọ́. À ń báwọ̀ ní tuntun.
Ọwọ́ yíyan ọwọ́ súnké. Àtàpà rẹ̀ yìí odò sẹ́múlùkúmùkù. Àtàpà kòkò rẹ̀ yìí odò sẹ́múlùkúmùkù.
Àtàpàpọ̀ ṣẹ́ni
Dámẹ́sì kò ṣe gbè. Gbọ́mọ̀ ìsárajà nítorí ikú. Ikú wa olélé kò bá wo. Èrò fún ẹ máa kárìn dànù. Àwọn wa olélé kò bá wo. Kò fẹ́ máa kárìn dànù.
Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ àwò sálù ayé.
Agẹ́gẹ́ àwò sálù ayé.
Ẹ̀fúùfù lẹ́gẹ́lẹ́gẹ́ àwò òde ọ̀hún. Ọlọ́lọ́jà náà. Àwọ̀ ẹ̀bàgà eṣíko. Adé afúkì. Tòun tagbò. Wọ́n jọ sọ̀rọ̀ ògbénú. Wọ́n jọ sọ̀rọ̀ òṣèlú ọ̀nà tásọ̀ gòkè. Adé afúkì. Ó láre gbòòrò lóde gbòòrò. Wọ́n ní ẹbọ ni kò ṣe. Owó lòun jẹ́. Ó lòun mú. Ó lòun kó wọn wéléwéléwéléwé bàbá o.
Ògègélété.
Ògègélété.
Kó jẹ́ kàsí. Kó ṣe. Kó máa jẹ jóná adúpẹ́. Kó máa jẹ jóná adúpẹ́.
Talẹ́ talẹ́ àwọn akẹ́wọ́n ládàfẹ́ kẹwọ́n lá. Akẹ́wọ́n lá ń bẹ láwùjọ ọ̀tà. Wọ́n ló kàn án lẹ ẹbọ ní kó ṣe. Talẹ́ talẹ́ o.
Àwọn akẹ́wọ́n
Orí wọn wọ̀ orí wọn wá wọ̀ báyìí.
Adé ogbè sáyàsá ogbè owó dáfúmárì wọ̀pọ̀ ó láre torí òkú ṣe.
Ògbè ògbè dámàlì òpó lórí dárí okú ṣe.
Kí ló bá ń torí òkú ṣe? Máa ń wọ pẹ́
Ògbè sára ògbè sóró. Ògbè sóró ẹ̀ ní ògbọ̀gbọ̀. Lúwà mọ̀ mílà. Ibà lọ máa pápá àyìn kan. Ọdún kan lẹ̀ bọ́ ní kó ṣe. Owó ni ó sọ pé nípa ìgbà ibi kó lọ kó bá ibi kó lọ kó bá yìí ṣe máa mú ṣe. Lójókòó bí jogún wọn. Ọ̀tún ìparí. Abaláwo. Àti káwọn. Ó jẹ lọ́wọ́ kan.
Àtisáwó.
Àyìnkàn láyà yín.
Àyíkáwọ́ pàdé lọ́wọ́.
Ẹnu wa.
Owó pàdé, owó pàdé. Ajíkáwó owó pàdé ọdún dáa.
Ó ń pé kò jẹ́ máa gbà inú rẹ̀ ló dùn sí. Kò jẹ́ Má gbà ó, inú ẹ̀ ló dùn sí o. Ifá ò jẹ́ olùwàwò lọ́wọ́. Kò jẹ́ má gbà inú ẹ̀ ló dùn sí o. Kò jẹ́ má gbà ó, inú ẹ̀ ló dùn sí o. Ifá ò jẹ́ olùwàwò lọ́wọ́.
Fún Yusuf, ẹ̀kọ́ fàájì káwọn lẹ́ta yìí.
Wọ́n ti jẹ̀ ká, wọ́n ti jẹ̀
Wọ́n ti gbẹ̀ka. Báyìí ẹ kó fi fa àwọn èèyàn wà nígbà tó lè pa kó bá lè jà.
Àwọn náà mò ń sọ pé ká lè pa
Ó ń ṣe gbogbo àwọn tó wà níbẹ̀ lọ ní
Ẹ mọ́ mi sórí fa kẹ́ni kọ́lọ́ wà wọn tó bá wà ní kọ́ máa pa bí ẹ̀.
Ṣé kò sí babaláwo gbà yìí?
Omi papọ̀, owó papọ̀, ẹ pa.
Wọ́n ti ní kó pa, wọ́n ti ní kó pa pọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti ní kó palẹ̀ fún tẹ́lẹ̀.
Wọ́n ti pa ogun ẹ̀, wọ́n ti pa ogun papọ̀.
Irọ́ ibi tí wà ní wọ́n ti ní kó pa àpọ̀ ó ti
Ẹja máa labi lọ, ó yà.
Kó dá ọ̀wọ̀n rí wò fún.
Àwọn eré ìwòrì. Àwọn ìwò fún ẹ̀dọ̀.
Ọ̀wọ̀n rí wò fún ẹ̀dọ̀.
Dábòrò.
Dábòrò.
Ogun pápá wọn káyé.
Ó tó ń gbó wa òun káyé. Wọ́n ní wọn kò tó ṣe. Ìwòrò sọ pé ọmọ ìlú lábẹ́ tó kún.
Ẹ pa gbogbo papọ̀.
Ó dáadáa kù. Owó pa, owó pa.
Kó o gbowó wọn kó pa gbogbo papọ̀.
Kíni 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 kíni? Ayé.
Ẹ bá wo sórí o. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Sorry. Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Táyé kó gbòdì ẹ kó pa àwọn.
Má sùn mọ́ ti ṣáà.
Lágbówó yẹn kó kó sí báyìí.
Wọ́n ti ta wọn gbàgbà. Ṣé kò gé lẹ́sẹ̀?
Ẹ ti gbé lẹ́sẹ̀.
Ṣáà ẹ̀rọ gbé lẹ́sẹ̀. Bí màmá gbé lẹ́sẹ̀. Bí ó lọ́wọ́ lẹ́sẹ̀.
Ẹgbà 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 babaláwo.
Tí wọ́n ní ẹ. Kápá gbọ́ ẹ kọ́ àbí.
Ẹ gbọ́ ọjọ́ ẹ̀jẹ̀ sọ ni.
Oṣù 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 oṣù.
Bá a pa tọwọ́ ẹ lọ.
Ẹ kọ́ kówó gbóná ẹ̀ ṣùgbọ́n ẹ̀ kọ́ kówó gbóná. Ẹ pa owó papọ̀.
Oró gbogbo Òṣùgbò dábìbù ikú nísọmọ Òṣùgbò lóró gúnugún wọn ìkúléwe àkàrà wọn ìkúléwe tó a máa kú tó a máa mú sí báyìí.
Owó pa mi kọ́ ṣe ti gba ní.
Owó pa mi gbogbo.
A kì í tà láwìn. Owó la fi kọ́fà. Ẹ mú òpa mi wúlẹ̀. Owó òfalẹ̀ owó òfalẹ̀ sí ni ẹ owó pa mi. Ẹ pé gbogbo nǹkan tá à ń sọ lórí yẹn kò ní bá à ń kó nínú à ń kà núwèé à ń kọ́ ọ lórí ni. Àná àwọn pásítọ̀ ní wọn máa kà núwèé àbí àfa wọn máa kà nínú. Yẹ kẹ́ máa ká ọ̀rọ̀ ilé náà pé.
Ta ló pàdé ta ló kó ta ló kóró ìwé wa?
Orí ní bálẹ̀ ní kò rí.
Ọ̀nà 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 wájú fà.
Alọ́bọ̀ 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 ifá ayọ̀ ifá alọ́bọ̀ alọ́bọ̀.
Gbàjọ gbàjáyé.
Patience. You get friend àwọn gbà ìwọ́n bá fọ́ọ̀mù ẹ̀.
Kó o dákun lábọ̀ gbogbo èdè nígbà gbogbo èdè gbogbo èdè gbogbo aláwọ̀. Ẹ̀rí ké ẹ̀rí ọ̀sẹ̀sẹ̀ dárúkọ wé.
Obìnrin obìnrin obìnrin.
Ẹ̀rí ké ẹ̀rí ọ̀sẹ̀sẹ̀ dárúkọ wé máa ń nígbà tó lọ́gbà wo. Aládébẹ̀ ní gbòmí lọ́wọ́ mi. Tó wá bẹ́ẹ̀ gbòmí lé.
Kò rọwọ́ kò ní ifá ò rọwọ́ ko.
Olú náà ní pa ojú wa Bá sí gbogbo ẹ̀.
Ifá ò rọwọ́ ko.
Mo ti sọ bí o.
Orí balẹ̀. Orí balẹ̀.
Ifá ò jẹ́.
Gbogbo yín ó yá. Kò ní yàn kẹ̀. Gbogbo yín ìfó oníkálukú ní bá dábẹ́ mọ̀ kó máa múlẹ̀ kọ̀ọ̀kan kó máa bá ọkọ̀ kó máa fi sórí fáì.
Ifá tèmi rè o. Ifá tèmi rè o.
Ṣé méjì ni?
Tí ò bá dáfẹ́ mọ́.
Ó dàbí méjì ni. Jamal.
Mọ́bì àtọ́rọ́gbà.
Jamal.
Ẹ máa bá wọn kọ̀ kọ́ máa fi sórí fáyín.
Jamal, wá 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 wá.
Lọ, máa kó ètí ẹ̀.
Thank you, Diana. Koiki Media bringing the world closer to your doorsteps. Bí ìbọ̀fà ṣe ń lọ lọ́wọ́ lẹ̀ ń rí lọ́wọ́ lọ́wọ́ ìyẹn ẹ̀yin wa nílé lóko, ẹ máa bá wa ká lọ.
Àjídà àjí.
Àwọn nǹkan yẹn ike ọ̀rẹ́ fi pa sí gbogbo nǹkan tá a fẹ́ lò sílẹ̀ tó wà níta. Nǹkan tá a fẹ́ lò yẹ kó wá níta.
Wọ́n yẹ kó wọlé òkè babaláwo.
Yusufu ọmọ tí wọ́n fi ìlú wọn sùkúrù náà.
Ẹlẹ́dẹ̀ ẹ má fà.
Omi yẹn ò lè gba inú kéèyàn.
Nínú bá filẹ̀ fi sínú bá filẹ̀. Ẹ̀jẹ̀ tí ó ti lé
Máa fi sórí fánà.
Kò lè kárí ẹ̀sìn sínú kí ni
Ẹ jẹ́ kó wà ní ẹ̀bẹ̀.
Onítíátà onítíátà àwọn ẹ̀kọ́ ìdájọ́ máa
No, they got that kó máa get out.
Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 30th of September 2023, a wà níbi ọdún Ifá nílùú Àtàn. Àwọn àgbààgbà, àwọn Bàbá bàbá, àwọn ìyá ìyá, àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n wà lórí ìjókòó. Bàbá ọlọ́dún.
National gbogbo Lagos State, ikú ò ní jẹ́ wọn ẹ̀sìn láàrin wa. Ọmọ máa rí kan, ọmọ máa rí kan. Ikú ò ní dá wà lẹ́yìn ọmọ máa rí pẹ̀jọ́.
Ọjọ́ kan pẹ̀lú àwọn ọmọ ńkọ́? Àkùlù yìí.
Wòlíì anybody, wòlíì ńlá, ìyẹn pọ̀, ó bàbá jàmá.
Ṣé mo lè interview yín? Ẹ ìjókòó mi, ẹ jẹ́ kó ti ṣe nítorí ariwo ẹ̀ lè àlejò gbọ́ àwọn ìyá.
Àyìn olóòjọ́.
Dúró síbẹ̀, dúró síbẹ̀.
Fẹ́lẹ̀ fẹ́lẹ̀ lẹ̀ fẹ́lẹ̀ lẹ̀.
Òun bá ti sọ̀rẹ́ndà.
Oníbà ẹni jọ. Ẹ̀yin ọmọ oníbà ẹni jọ. Mo fẹ́ lọ́kọ̀ ọ̀bọ̀ níbà. Orí ọ̀lọ́ àti lónìí. Mọ́lá àti àní Aláàjì Mọ́lá rọ́pò lórí àìsàn àti gbogbo owó ṣáàmà gbogbo owó transport association pátápátá ní Lagos State. Ọwọ́ mi lòdì o, Aláàjì Musa ọwọ́ mi lòdì o, bóyá náà ọmọ onílà ẹni ọmọ onílà ẹni sọ̀rọ̀.
Babaláwo. Ọtí ti wà nú ẹ̀ tẹ́lẹ̀. Ọtí wà nú ẹ̀. Ọtí ti wà nú ẹ̀ pa. Wọ́n ti fọ ọtí sínú ẹ̀ bá wọ́n ti fọ ọtí sínú ẹ̀ bá.